Koiki Media will bring the world closer to your doorstep. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lẹ́yìn odi. A wá láti wá wo grass cutter wa nírọ̀lẹ́ tí wọ́n ń pè ní ọ̀yà. Ẹ̀rí ní àárọ̀ àti wá bí àwa gbà. Nígbà tá a gbà, a fún wọn ní ẹ̀fọ́ úgú. Ẹ̀rí òun náà ti jẹ kù, ó pọ̀ lélẹ̀ ta fún wọn. Ẹ̀rí so nírọ̀lẹ́, a bá wọn get àgbọn because wọ́n fẹ́ràn àgbọn náà púpọ̀. Òun náà la ní ká fi wọ̀nyí. Àwa ní ká wá fún wọn. Ibi tí a tẹ̀ tí ń fọ́ àgbọn gan, a mọ̀ pé àgbọn tí ó ti ń bàjẹ́. Òun nìyẹn. Òun nìyẹn. Àwa ní ká wá fún wọn. Wọ́n fẹ́ràn ẹ̀ púpọ̀. Èní ni ọjọ́ 18 oṣù kínní ọdún ya 2021, Koiki Media Farm. Iná tí wọ́n ń wò yẹn ni o. Tí bá pẹ̀yìn dà báyìí pé kí n máa lọ, ẹ rí i pé wọ́n á súnmọ́ kìnì yẹn, wọ́n á ṣùrùbọ́. This other set. They are 10 in number. So very soon, a máa separate wọn. Tí àwọn tó jẹ́ ọkùnrin lára wọn, tí wọ́n máa wà lọ́tọ̀. Àwọn tí wọ́n jẹ́ abo náà wọ́n wà lọ́tọ̀. Because ìgbà tí wọ́n bá tó àsìkò tí tó bá yẹ kí wọ́n máa gùn, tí wọ́n bá wà pẹ̀lú ara wọn pẹ́, wọ́n á ti look familiar, wọ́n á ti dá family wọn ní lè gúnra wọn mọ́. This finisher and what do you call it? Àgbàdo. So òní òun la fún wọn láàárọ̀. So that is our project for year 2026. Koiki Media, bring the world closer to your doorstep. Ẹ ṣé o. Níwájú sí i, a tún máa fún yín gẹ tán tó bá yá. Ẹ ṣé gan ni o.